Pa mọ́ ọba tó sọ wá di àsìkò, ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó lógun ta ni. A ti wà pẹ̀lú ìránṣẹ́ náà láì Prophet Michael Ọlọ́runbẹ ti ìjọ God Life Ministry tó wà ní Akínọlé nípínlẹ̀ Èkó. Bàbá, gẹ́gẹ́ bí ṣe àdúrà náà máa fi ń bẹ̀rẹ̀ tó ẹ bá ṣàdúrà fún àwọn tó ń wà kárí ayé.
Lórúkọ Jésù Kristi ni mo gbàdúrà fún gbogbo ẹni tó ń wò mí níbikíbi tí ẹ ti ń wò mí, ìpè kí àánú Ọlọ́run kó wá yín rí. Gbogbo ohun tó dàbí òkè ìṣòro yín, ní orúkọ Jésù, kó di pẹ̀tẹ́lẹ̀. Ẹ gbọ́ná, ẹ̀yin ọmọ ológo, gbogbo àwọn agbára tó fẹ́ tẹ̀lé ògo rẹ ba lásìkò yìí, kí Ọlọ́run kó bá agbára yẹn wí, nítorí pé àwọn ọmọ ológo ńlá kàkà lásìkò yìí gidi gan. Ṣùgbọ́n ní orúkọ Jésù Kristi, ìlàkàkà ẹ̀ ò ní já sásán. Gbogbo agbára tó nù ń tẹ̀lé ògo rẹ ba, ọ̀run á ṣẹ́gun rẹ̀, wàá rógo ẹ lò, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
Àmín. Bàbá, táwọn ẹgbẹ́ lásìkò náà ni ogun àmúbọ́, bí àmúbọ́ aya, ọmọ tí yẹ kó ti lọ́lé ọkọ tí ò lọ́lé ọkọ, ọkùnrin tí yẹ kó ti fẹ́yàwó sílé tí ò fẹ́yàwó sílé, wọ́n bá gbé wọn á jùlẹ̀, wọ́n bá gbé wọn á jùlẹ̀. Kí ni ó ń fà á? Kí ni ọ̀nà àbáyọ sí i?
Ẹ ṣe, olóòtú. Lórí ogun àmúbọ́, kò ń ṣe nǹkan tó dáa rárá. Àmúbọ́ òun náà ń pè ní ìjákulẹ̀. Kéèyàn tó mú nǹkan kó tó bọ́, á ti ṣe làálàá lórí àwọn nǹkan yẹn. Irú àwọn ogun bẹ́ẹ̀ yẹn, òun làwọn ogun tó máa ń tó ń pè ní wọ́n tún ń pè ní àfi àkókò ẹni ṣòfò. Ẹ̀rí àwọn èèyàn tí àmúbọ́ bá ń bájà, àkókò wọn máa ń ṣòfò, ọjọ́ orí máa ń lọ lórí wọn. Tó bá dẹ̀ ti lọ rẹ̀ wọ́n pẹ́rẹ́, irú ẹ̀dá bẹ́ẹ̀ ò tún dìde mọ́. Ẹ̀rí àmúbọ́ ó jẹ́ nǹkan tó jẹ́ pé ogun kan tí kò respect ẹnikẹ́ni ni.
So kò sẹ́ni tí ò lè bọ́ sínú ẹ̀.
Kò sẹ́nikẹ́ni tí ò lè bọ́ sínú ẹ̀. Irú ẹni tó ń ṣe rere lọ́wọ́, kó máa gbàdúrà kí àmúbọ́ kó má ṣe òun. Irú ẹnikẹ́ni tí ó jẹ́ pé bóyá ó sì ń gún, ó sì ń ṣe láti gòkè, kí ó máa gbàdúrà kí òun kó ṣe àṣeyọrí, nítorí pé dípò àṣeyọrí òun náà ń pè ní àmúbọ́. Ẹni tí àmúbọ́ bá ń bájà, àkókò á lọ lórí ẹ̀. Ẹni tí àmúbọ́ bá ń bájà, irú èèyàn bẹ́ẹ̀ òun ló máa ń ní ẹ̀jẹ̀ ríru. Irú èèyàn bẹ́ẹ̀, yàtọ̀ tí wọ́n fi ṣe, ó máa ń ní ẹ̀jẹ̀ ríru. Irú èèyàn bẹ́ẹ̀ ó máa ń ní rọpá rọsẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ ó máa ń ní ìbànújẹ́ ọkàn tó dẹ̀ sẹ́ni pé ó lè ẹ̀mí lè jábọ́ lẹ́nu ẹ̀ lójijì. Tó bá dẹ̀ jẹ́ pé ó pẹ́ láyé, ìṣẹ́ ló máa ń kẹ́yìn irú wọn, àwọn tí wọ́n bá ní ogun àmúbọ́. Àǹdẹ̀ tí wọ́n bá ní ogun àmúbọ́, báwo lógun àmúbọ́ ṣe ń ja ènìyàn? Ogun àmúbọ́ máa ń ja ènìyàn lọ́nà kan pé kíyàn má gbọ́ràn. Tó bá sọ pé báyìí ni kò ṣe, kó ní kàn má ka nǹkan yẹn kún, bóyá pé kó máa wo iwájú rẹ̀ bí ìgbà tẹ́ pé ó ti wà lọ́wọ́ òun. Èèyàn kò sí nǹkan téèyàn lé níwájú. Nǹkan téèyàn jẹ́ nísìn, òun ló máa sọ̀rọ̀ nǹkan tí èèyàn fẹ́ tó fẹ́ bá níwájú. Ní téèyàn bá ní nísìn, ní ìpamọ́ nísìn nísìn sínsìn tó wà yìí, òun ló máa determine ọjọ́ iwájú ẹ̀. Téèyàn bá sọ pé àsìkò tí tò òun lé ọjọ́ iwájú, irú ẹ̀dá bẹ́ẹ̀ kì í bá ọjọ́ iwájú. Irú ẹ̀dá bẹ́ẹ̀ máa ń fi àkókò ẹ̀ ṣòfò ni. Irú ẹ̀dá tó jẹ́ pé ó máa ń rí ogun, èyí tó tún máa ń rí ogun àmúbọ́, àwọn ni tó jẹ́ pé wọn kì í ro nǹkan jinlẹ̀ kí wọ́n tó ṣe, wọn ò ro nǹkan jinlẹ̀ kí wọ́n tó ṣe. Àwọn yẹn apá kan nìyẹn. Ṣùgbọ́n apá míì tó tún yàtọ̀, wọ́n máa ń fi ogun àmúbọ́ ṣèyàn.
So wọ́n lè iṣẹ́ ayé, ara iṣẹ́ ayé náà ni.
Iṣẹ́ ayé gidi ni ìyẹn. Òun ló burú jù. Ṣẹ́rí kí wọ́n máa rí promise and fail, kò tẹ̀ ń ṣe nǹkan tó dáa rárá rárá.
Ara àmúbọ́ náà ni promise and fail náà wà.
Òun náà ni àmúbọ́ náà ń pè ní promise and fail. Ẹ pé ó ti gbé pọ̀nlé pé ó máa bọ́ sí àní kó dẹ̀ bá ìjákulẹ̀ pàdé níbẹ̀.
Kóbìnrin, kí ọkùnrin kan sínú màá fẹ́, màá sì gbá fún ẹ,
Màá fẹ́ ẹ, obìnrin míì wọ́n ti máa dájọ́ ẹ̀. Ìyẹn ló ti à ń ṣẹlẹ̀ gan nísìn. Ẹni tá ti dájọ́, tá ti fix pé ẹ lágbájá, ìjọba yìí ní marriage ẹ, nǹkan kan ẹ, kó wá di pé ó kù díẹ̀, bóyá nǹkan sọ pọ́kùnrin yẹn sá lọ. Ẹ ìdí tó fi sá lọ, kò sẹ́ni tó máa mọ̀ títí dèní. Ìkan tiẹ̀ happen tó yẹ pé ìjọ marriage láàárọ̀, ó dẹ̀ wá bá ìyàwó ẹ̀ nílé bàbẹ́ ẹ̀, ó dẹ̀ bá, ó dẹ̀ wọlé, ó dẹ̀ ṣeré pa, ó dẹ̀ sọ fún pé òun bọ̀, kó ń tètè lọ prepare nídàjí. Bí wọ́n ṣe rí mọ́dé nínú yẹn, wọ́n gbúrú ẹ̀ mọ́ títí dìsìn. Ẹ̀rí tó yẹ pé ẹ mọ orúkọ bẹ́ẹ̀, ìjákulẹ̀ ní tẹ́pọ̀ ọmọbìnrin yẹn díẹ̀ báyìí ló jẹ́ ló kù kẹ́mi bọ́ nínú ẹ̀. Àwọn ogun àmúbọ́ kan máa tún ń ṣẹlẹ̀ tí wọ́n bá marry, téèyàn lóyún, tó yún yẹn ń ṣẹ́, tó yẹ pé oyún yẹn ò lè ju oṣù 3, oṣù 2, Á máa jábọ́ lọ. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá ń ṣèyàn, iṣẹ́ ayé gidi ni o. Tí èèyàn bá fojú wò pé báwo ló ṣe fẹ́ ṣe, àbẹ́yìn tí ò ká kún, irú èèyàn bẹ́ẹ̀ ó máa ń sọnù sínú ayé ni. Wọ́n máa ń pè nǹkan míì ní nínú ogun àmúbọ́, òun ni kéèyàn kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́ bí erin, kó máa jẹ̀jẹ̀ ìlérí, Kó máa ṣe làálàá kókókókó, ti believe pé ní at the end of the day, nǹkan báyìí ló máa tẹ̀ wọ́n lọ́wọ́, àbí nǹkan báyìí ló máa bọ́, ló máa díje pé akọrin pé kò bọ́ sí.
Kó máa ṣe làálàá.
Màmá kan fẹjọ́ sùn mí ní ẹnu ọjọ́ 3 yìí, kò tí ì ju bí ọjọ́ mélòó lọ, ló ń sọ fún mi pé, "Bàbá, kò yà yín lẹ́nu pípé pẹ̀lú gbogbo owó mílíọ̀nù mílíọ̀nù tó ń bá fi rajà, tó ń bá ṣe gbogbo ẹ̀ tán, ń gbòǹ bá máa ka òun mọ nǹkan tó ń mú owó, òun lòun jókòó ṣọ́ọ̀bù òun, òun lè jára òun lólè." Ṣe àwọn ọ̀nà àmúbọ̀ kan nìyẹn, nítorí pé ayé ti kọ́ bọ ìràwọ̀ rẹ̀, ayé ti kọ́ bọ ògo ẹ̀, ayé ti kọ́ bọ ìgbẹ́kẹ̀lé ẹ̀ tí ó fẹ́ fi ṣe rere, wọ́n dẹ̀ ti useless ẹ̀. So tí irú èèyàn bẹ́ẹ̀ ò bá sáré bẹ̀tẹ̀, Ọlọ́run ṣe, màmá yẹn jẹ́ ẹni tí ó gbọ́n, ó dẹ̀ ti jẹ́ ẹni tí a jọ máa ń gbàdúrà tẹ́lẹ̀, tó jẹ́ tí wọ́n á gbọ́ pé a wà lórí òkè àwẹ̀ lọ́wọ́lọ́wọ́, níṣẹ́ ló sáré ló dìde. Nígbà tó dẹ̀ sáré tó dìde, àwọn nǹkan tó jẹ́ ká ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, á lọ sínú ẹ̀mí pé kí ni nǹkan tó yọ. Nígbà tí ẹ̀mí máa sọ ìbájáde ọ̀rọ̀, àrí pé kò ń ṣe nǹkan tí èèyàn lè búra mọ́ ẹ̀rí, nítorí pé ìyá ẹ̀ jẹ́ ẹni tó kíyèsára ni. Ẹlòmíì ò ní kíyèsára, ó dìgbà tí kinní yẹn bá gba ẹ̀mí lẹ́nu ẹ̀, àbí tó render useless, tí ò já mọ́ nǹkan kan mọ́. Ogun àmúbọ́ kò ń ṣe nǹkan tó dáa. Ọ̀nà kan téèyàn lè fi bọ́ lọ́dọ̀ ogun àmúbọ́ ni pé kéèyàn ké pe Ọlọ́run ní àsìkò bẹ́ẹ̀ ni. Ọ̀nà àbáyọ téèyàn lè fi bọ́ lọ́wọ́ ogun àmúbọ́ ni pé kéèyàn ké pe Ọlọ́run ní àsìkò tí Ọlọ́run gbọ́. Àsìkò wo ni Ọlọ́run máa ń gbọ́ àdúrà? Now, àsìkò tó jẹ́ pé a wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, 24/7, àwọn èèyàn wà lórí òkè àdúrà pé bí àwọn nǹkan ṣe máa dáa, bí nǹkan rí ṣe máa ṣẹlẹ̀, báwọn ṣe máa kúrò nínú kíní yẹn. Ọ̀pọ̀lọpọ̀ látòkè òkun, láti everywhere ló ń pè lásìkò yìí, tó dẹ̀ yẹ pé bí nǹkan ò tiẹ̀ ṣẹlẹ̀ sẹ́lòmíì, ẹlòmíì ń pè pé ẹ wo, lóòótọ́ òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tẹ̀síwájú wà, òun fẹ́ kóun tún ga jù bẹ́ẹ̀ lọ. Irú èèyàn bẹ́ẹ̀ ló ń tọ́jú ọ̀la ẹ̀. Àwọn tó ní future nìyẹn, àwọn tó yẹ pé ibi ò tí ì dé bá wọn, ṣùgbọ́n wọ́n ń guide ara wọn kí bí má dé. Wọ́n dẹ̀ ń wá ìtẹ̀síwájú pé ire kó dé, tí ó jẹ́ pé ibi ò tiẹ̀ ní lè súnmọ́ wọn rárá. Irú ẹ̀dá bẹ́ẹ̀ òun ló ní future. Irú ẹ̀dá tó bá dúró kíbi bá wọn pé kí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lọ́la, àbí kí àmúbọ́ yẹn kó ṣẹlẹ̀ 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 ṣẹlẹ̀, kó máa repeat ara ẹ̀ lórí ẹ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò níbi kankan lọ, àti pé ògo ẹ̀ ó máa useless gbẹ̀yìn ni. But lásìkò yìí, ó má jẹ́ kó ògo ẹ̀ useless, nítorí pé Ọlọ́run gbé wa kalẹ̀ lórí àdúrà pé kí wọ́n lè ṣe rere, kí ogun àmúbọ́ yẹn kó lè kúrò nínú ọ̀rọ̀ ẹ̀, gbogbo ìjákulẹ̀ yẹn kó lè kúrò, marriage ẹ̀ tó ń bọ́, tó ń ṣe ségesège, ní tó máa ń dùn mí, kí yẹn ti ṣe marriage fún 7, 15 years, kó má rọ ọmọ bí ìyẹn kọ́, 7, 15 years nígbà míì, kó yẹ pé ìdí ilé ọkọ yẹn àwọn ajá sí pé ẹdúná. Ọdún mélòó lobìnrin nínà nígbà tóbìnrin marry ní 27 àbí 30 years now, tó wá di 15 years, tó irú obìnrin bẹ́ẹ̀ yẹn tó wá jẹ́ pé ó tún wọ́n wá lè kó nílé ọkọ, ọkọ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́, ọmọ wo ló ẹ̀ṣẹ̀ fẹ́ bí? Tabatẹ̀ yẹ kó bímọ méjì, àsọpọ̀ Ọlọ́run ti bò láṣìírí. Ẹlòmíì ò tiẹ̀ tí àti wá rí oyún ní lásìkò yẹn. Ẹlòmíì dẹ̀ ní tó bá ti àbímọ náà ńkọ́, ṣó jẹ́ kó fi lé ọmọ ńlẹ̀? Ṣó èèyàn méjì ó lè sànṣẹ́ èèyàn kan? Bíbélì sọ pé èèyàn méjì ó sànṣẹ́ èèyàn kan. Ó ní tí kan bá ń ṣubú, ìkan máa gbé dìde. Ṣùgbọ́n irú ẹrù ẹni méjì tó wá di ẹni tó di tẹnìkan, àti pé báwo làwọn ọmọ yẹn ṣe fẹ́ ṣe? Àsìkò yìí, mo fẹ́ kó ronú sí i. Jẹ́ kí a jọ gbàdúrà pọ̀, nítorí pé Ọlọ́run gbé àkókò yìí kalẹ̀ fún gbogbo ẹni tó bá ní àmúbọ́ láyé, kó má bàa ní àmúbọ́ mọ́ lórí iṣẹ́, lórí okòwò ẹ̀, lórí ìlọsíwájú ayé ẹ̀, lórí ìgbéyàwó, lórí ọmọ.
lórí ọmọ, Èèyàn máa ń bọ́ lórí ọmọ náà.
In fact, lórí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó wà lókè òkun náà tó yẹ pé wọ́n ń wá ìwé ìgbélú tàbí àwọn àbí àwọn iṣẹ́ tó yẹ pé kò easy.
iṣẹ́ nínú.
Now, tí o bá ti ń ṣiṣẹ́ kan, èrè gbọ́dọ̀ tibẹ̀ jáde. O gbọ́dọ̀ rí nǹkan pàtó tó máa sọ pé iṣẹ́ tí mò ń ṣe yìí, èrè tiẹ̀ ní. Kò yé yín? Kò ṣe pé kéèyàn kí iṣẹ́ yẹn kó má nírè, kéèyàn tún wá jókòó kó wà lójú kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń jókòó sójú kan, láti sìn ín lọ, mo gbàdúrà fún yín, ọ̀run á mú gbogbo ojú kan yín, á sọ di ìbùkún fún yín, á mú yín kúrò nínú ogun àmúbọ́, á dẹ̀ gbé yín dìde ní orúkọ Jésù. So àǹfààní wà fún wa láti jọ gbàdúrà pọ̀ nísìn.
Àti pé kéèyàn béèrè pàtó ibi tí ìṣòro ti ń wá. Ìyá yẹn wí pé, "Bàbá, kí ló dé? Mo fi mílíọ̀nù ṣòwò, kò sí èrè ń bẹ. Èmi fúnra mi ni mò ń pawó mi, wọn ò dẹ̀ kówó mọ́ mi lọ́wọ́." Ẹ̀rí àti pé àwọn kan ti nawọ́ àgbàná sínú ayé rẹ̀, òun ló jẹ́ kó fẹ́ máa kàn fẹ́ render useless ká mọ̀ bọ́dé. Ṣùgbọ́n nígbà tí aképorúkọ Ọlọ́run, Ọlọ́run ṣe àwọn àtúntò bẹ́ẹ̀, ó sọ exactly nǹkan tó jẹ́ ká ṣe nínú àdúrà àbí ọ̀nà tá a máa gbé àdúrà yẹn gbà tí àánú máa ṣẹlẹ̀. Ìwọ ló kàn ní ìsìn tẹ́ pé o gbọ́dọ̀ ṣe rere. Àmúbọ́ yẹn kì í ṣe èrò ẹ. Ọlọ́run ò dá àmúbọ́ mọ́ ẹ. O gbọ́dọ̀ kó ònú ogun àmúbọ́ lórúkọ Jésù. Ó kó ònú ogun àmúbọ́. Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín.
Àmín.
Àmín. Ìwọ ló kàn tí wàá ṣe àṣeyọrí, ìwọ ló kàn tí wàá bọ́ nínú ogun àmúbọ́. A dúpẹ́ lọ́wọ́ wòlíì wa, ìránṣẹ́ náà, Prophet Michael Ọlọ́runbẹ ti ìjọ God Life Ministry tó wà ní Akíọ̀dé nípínlẹ̀ Èkó. Bàbá, ká tó máa lọ, àwọn orí òkè ti bẹ̀rẹ̀, àwọn èèyàn fẹ́ pè yín láti jẹ àǹfààní orí òkè tí ń lọ lọ́wọ́ náà, pàápàá àwọn lórí nǹkan tá a gbéyẹ̀wò ní ènìyàn àmúbọ́. Ọlọ́run bá mọ̀jẹ̀ máa mú bọ́ nínú ayé wa.
Àdìrà.
Nọ́mbà náà lè pè yín sí náà, fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ ẹ̀bẹ̀ àdúrà, ìtọ́sọ́nà.
Èmi ni máa gbé nọ́mbà náà.
ogun tó ń jà wọ́n.
Òun náà ni gbogbo ayé ti ń pè, tó ní kálukú náà ń jẹ́rìí sí agbára Ọlọ́run. Nọ́mbà tó máa pè sí ni 07036038757. Jẹ́ kí n sọ ní ẹ̀kan sí: 07036038757. Èmi fúnra mi ni máa gbé tẹ́ pé màá dẹ̀ gbàdúrà fún ẹ.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí. Ẹ bá pè lẹ́ẹ̀kan, ẹ bá farabalẹ̀ pé.
07036038757. Lórúkọ Jésù, ẹ ní rógun àmúbọ̀.
Àmín.
Àmín.
Àmín lórúkọ Jésù. À ń lọ náà, tún padà bọ̀ lọ́jọ́ míì. Ire gbogbo gbogbo lọ́dẹ̀ wa. Ó dàbọ̀.